Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Couples first dance, then we'll toast the whole thing.
The couple's first dance.
So, ladies and gentlemen, permit them to dance only on the dance floor. Just the two of them.
Jenny, are we using the DJ or we're using the band?
The DJ for just 2 minutes. It's an R&B song, the couple's first dance.
Okay. Thank you very much. So let's have the couple's first dance. To have the couple's first dance, please, let's have the members of the train to step out. Members of the train, where are you? Just for you to experience the couple's first dance. Thank you very much.
Thank you very much, Dr. Eileen. From this point, from this moment, please, let's allow them to dance. Nobody should spray them. Nobody should come close. Can both of you come to the dance floor right now? Thank you very much. Thank you. Thank you. My DJ, are you ready for this session?
Madu Sada, nǹkan yẹn gangan nìyẹn. Eléyìí náà ń pè lọ́jà araba ń bí ọjà gidi rè. Ha! Báwo ọjà wá, báwo ọjà wá. Owó ńlá lórí ẹ̀, báwo ọjà wá. Èèyàn lè má burú ọjà, ó kúrò ẹ̀, ó gbọ́ṣẹ́. Owó ńlá lórí ẹ̀, báwo ọjà wá. Jíbọ́lá, ṣé wàá ṣọjà kékeré? Owó ńlá lórí ẹ̀, báwo ọjà wá. Alábí, bẹ́ẹ̀ bá nìyẹn, owó ńlá lórí ẹ̀, báwo ọjà wá. Bàbá níláyé orí ẹ̀, báwo ọjà wá. Ọlámilékan máa ṣí lọ́sọ̀. Bó bá délé, His Excellency kó bá mi kí. Bàbá Jídé mi ọ̀pọ̀ Sanwó-Olú. Gómìnà kó bá mi kí. Lagos State Governor. Àwọn tí wọ́n sí ìlú Jíbọ́lá. Ọmọ ìyàwó ànábì mi o. Ọmọ tó bá máa lálùbáríkà. Ẹ̀yin ẹsẹ̀ ẹ̀lẹ́ ó ti mọ̀ ọmọ nígbà ó ṣe òwe ẹsẹ̀ ọmọ dáadáa ni. Ọláṣẹ́ wà bọ̀nà. Ọmọ tó bá máa jẹ́ máa lálùbáríkà. Ẹ̀yin ẹsẹ̀ ẹ̀lẹ́ ó ti mọ̀ ọmọ nígbà ó ṣe òwe ẹsẹ̀ ọmọ gidi ni. Ọláṣẹ́wù. Olórí ọkọ̀ bàbá. Aláṣẹ Montana. Montana Hotel ní GRA. Ilé tuntun. Nínú ní GRA. Ibẹ̀ sábà wà àpá dúró sí. Anyway, ẹ máa retí Àyìndé ìbọn ọ̀hún. Ṣé sùtù mi ti rẹ́dì? Kí máa kó bọ̀ wálé.
Ìsẹ̀yìn ni wọ́n ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀la ṣéwù létí inú àsìkò yìí ni wọ́n kọ́ ọmọ ìjọsọ̀ sílẹ̀ sọ fún jí bá àlàbí ìjọsọ̀ adìyẹ ọmọ adé lẹ́kọ̀ọ́ kí adé ìwọ àtọ́lá ṣéwù ẹ ti jọ ń bára ìbọ̀ wọ́n ní ṣubú dànù ìwọ lọ́wọ́ àbí. Wọ́n ní bàdé Azeez nínú ìlọ́lọ́wọ́ wọ́n ní bàdé tó bá mi tọ́jú Dr. Money, Dr. Money mọ́ kí ẹ Dr. Money, Dr. Money, Dr. Money, Dr. Money, Dr. Money.
Alábí nípa àṣà òní ṣubú láíláí. Àṣebàjẹ́ òní ìbáyìí. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn lẹ́yìn. Bọ́lájí etí inú. Òṣèré Onífádé. Bọ́lájí Àkànní ooo. Ọmọ Àkànní ní Bọ́lájí. Òṣèré Onífádé. Onífádé mo gbà fún ẹ tó. Àbí Karim jọ súnmọ́ bí. Báyìí ṣe fídíò fún. Jọ fi hàn ẹ́. Onífádé. Ìkírun àgùnbẹ́ onílẹ̀ ọ̀bì kí n tó dájú dúró torí síkìrì ọmọ ẹni ìfẹ́ ni. Bọ́lájí Àkànní àdúrà ẹ̀ àgbà Àjíbọ́lá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.